Mo kí wa pé a kú dédé àsìkò tí oníkálukú wa ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti lè máa gbọ́ wa nírú àkókò yìí. Ẹ káalẹ́ o, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáńláyé káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire. A ò ní pẹ́ lórí ètò yìí fún àkókò tí a wà yìí. Mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè, mo kí bàbá Kẹ́mi Ọlágùn lókè pẹ̀. Bákan náà mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, mo kí bàbá wa Olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà, mo kí yín, Kẹ́mi Ọlágùn. Lágbára Elédùmarè, àṣetì kì í bá ọjọ́, àṣetì kì í bá òrùn, àṣetì ò ní bá yín láṣẹ Èdùmàrè. Bákan náà mo kí ọ̀gá wa olùdásílẹ̀ ìkànnì tí a wà níbẹ̀ yìí, Koiki Media, bringing the world closer to your doorstep, bàbá wa Ọláyọmí Kóìkì, mo kí yín o. Iléeṣẹ́ náà kò ní bàjẹ́. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé lẹ́ẹ̀kan sí i. Nǹkan àkọ́kọ́ tí mo fẹ́ kí a jọ ṣe gbogbo wa pátápátá, òun ni pé láti pín ètò tálẹ́ òní sí gbogbo ìkànnì tí oníkálukú wa bá ní oore ọ̀fẹ́ àti àǹfààní, pàápàá jùlọ kò bá jẹ́ ìkànnì àwọn olóṣèlú, tàwọn olóṣèlú títẹgbẹ́jẹgbẹ́, ẹ jẹ́ á gbé ètò yìí débẹ̀, nítorí pé àwọn ọmọ káàárọ̀ oòjíire àwa la ní ètò talẹ́ yìí. Bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé gbogbo wa náà la ti ń rí àwọn àtẹ̀jíṣẹ́ yìí pẹ̀lú àwòrán bàbá wa Olóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà láti àná àbí láti òwúrọ̀ títí di àkókò yìí, ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó jẹ́ ohun ìyàlẹ́nu ńlá fún mi púpọ̀, pàápàá jùlọ gbogbo àwa tí a wà lórí ìkànnì káàkiri tá a sì ní péèjì tí a fi ń ṣètò. Ó jẹ́ ìyàlẹ́nu fún wa lọ́pọ̀lọpọ̀ pé ọmọ Yorùbá, a ò tí ì mọ bí à ń rè, a ò mọ bí à ń rè, ṣùgbọ́n Ọlọ́run yóò jẹ́ kó yé wa, ṣùgbọ́n kó mọ̀ pẹ́, torí tó bá lọ pẹ́ jù, nǹkan míì á tún wọ̀ ọ́, nǹkan míì á wọ̀ ọ́. Ìdí tí mo fi ní kí ẹ bá wa pín ètò yìí dé gbogbo ìkànnì àwọn olóṣèlú iná rèé o. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ wa tí a rí àtẹ̀jíṣẹ́ yìí, àwa tá a jẹ́ ọmọ káàárọ̀ oòjíire, a ò rí péèjì kan tàbí méjì tàbí mẹ́ta kí wọ́n sọ̀rọ̀ nípa ìrìn àjò yìí. Ó fi hàn pé eléyìí kò kàn wá nù. Náà ni à ń sọ yìí, ìlú kò kàn mí, kò kàn mí, ìlú kò kàn mí, kò kàn mí yìí, òun náà ni gbogbo wa sì ń jó látọdún yìí bọ̀ wá tó fi di àkókò tí àwọn báńdíìtì tí wọ́n fi ń gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ lọ. Ìlú kò kàn mí, kò kàn mí náà làwọn ajínigbé náà wọ́n fi ń wọlé ìwé, ni wọ́n fi ń kó gbogbo àwọn ọmọ ọmọ ọdún 1, ọdún 2, ọdún 3, tí wọ́n sì ń kó wọn lọ sínú igbó láti lè máa gba owó lórí wọn. Pàápàá jùlọ ẹ̀rí ìlú kò kàn mí náà làmọ́ ń lù fúnra wa, àwọn ọmọ Yorùbá. Ìlú kò kàn mí yìí kò sí ohun tó kàn mí nígbà tí ò dákàtà mi, nígbà tí ò délé tó mi. Ṣùgbọ́n mo jẹ́ kí a jọ mọ̀ pé ọmọ Yorùbá kan náà ni gbogbo wa o. Bá a bá sọ pé kò kàn wá, kò kàn wá, ẹ mọ̀jẹ̀ á gbàgbé pé gbogbo wa là ń rìnrìn àjò. Gbogbo wa náà là ń rìnrìn àjò. Mo gbà á ládùúrà pé a ò ní bọ́ sọ́wọ́ lọ́wọ́. Ìlú kò kàn mí náà là ń lù báyìí. Nígbà tí àwòrán yìí àti àtẹ̀jíṣẹ́ yìí tó tẹ̀lé àwòrán bàbá wa yìí tí oníkálukú wa sì ń rí. Gbogbo àwa tá a wà ní orí social media tí à ń ṣe prógráàmù lọ́tùn lósì, ǹjẹ́ ìbéèrè mi rèé o, ǹjẹ́ a ti rí péèjì méjì àbí mẹ́ta yàtọ̀ sí iléeṣẹ́ Kóìkì tó ti sọ̀rọ̀ nípa ìrìn àjò yìí ní pé ohun tí ò lẹ́tọ̀ọ́ Náà ni arákùnrin tó sọ̀rọ̀ yìí náà ló sọ̀rọ̀, pàápàá jùlọ àwọn àti àwọn ẹmẹ̀wà wọn. Àwọn tí wọ́n pera wọn ní human rights yìí, níbo ni wọ́n wà látọdún ní? Àwọn human rights tí wọn ò lè jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, tí wọ́n láwọn ń jà fọ́tọ̀ ọmọ ènìyàn, ṣùgbọ́n wọn ò lè kojú bandit tó ń jí wàá gbé nílẹ̀ káàárọ̀ oòjíire. Àwọn human rights yìí, níbo wọ́n wà nígbà tí àwọn ajínigbé tí wọ́n fi ń kó àwọn ọmọ níléèwé, odidi iléèwé mẹ́ta? Ṣé àwọn human rights yìí, ìbéèrè mi rèé sí àwọn human rights o, ṣé ìwà àwọn ọmọ iléèwé tí wọ́n kó yìí, nítorí pé kò sí àwọn ọmọ tí wọ́n ń bẹ̀ náà ni ò fi kan àwọn human rights yìí àbí? Ẹ wò ó, mo fẹ́ kẹ́ ẹ bá mi pín ètò talẹ́ yìí, torí pé ètò tí ó sì làmìlaka díẹ̀ ni. A ó sọ̀kò ọ̀rọ̀ sí ara wa díẹ̀ lórí ètò yìí, pàápàá jùlọ àwọn tí wọ́n pera wọn ní human rights tí wọ́n láwọn wà lórí right, àwọn ń jà fẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. Ẹ̀ ń jà fẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, ẹ ò sì gbégbèsè láti lọ kojú àwọn bandit tí wọ́n kó àwọn ọmọ látọjọ́ Jímọ̀ tó ti kọjá lọ lọ́hùn-ún, tí wọ́n sì wà lákàtà wọn dòní. Human rights ò sì rí ìgbésẹ̀ kankan gbé. Ṣùgbọ́n human rights wá gbọ́ pé bàbá wa olóyè Sunday Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, ó sì tún wà lórí pé àníṣe ẹ mọ́ pa àwọn ọ̀rẹ́ mi mọ́. Lórí ẹ mọ́ pa àwọn ọ̀rẹ́ mi mọ́ yìí iná ni bàbá yìí wà, tó sì bẹ̀rẹ̀ sí ní sọ pé kíjọba kó fún òun ní oore ọ̀fẹ́, kó fún òun láàyè láti lè jẹ́ kí ètò ààbò tó nípọn tó yanrantí kó tẹ̀ wọ́n lọ́wọ́. Bó bá ti lè tẹ̀ wọ́n lọ́wọ́, a ó rí i pé ètò yìí, àwọn ajínigbé wọ́n á ṣe kíni, wọ́n á ṣe mẹ̀dọ̀, wọ́n á sì kúrò nílẹ̀ káàárọ̀ oòjíire. Tó ǹjẹ́ àwa tá a jọmọ káàárọ̀ oòjíire, ẹ wá gbọ́ ohun táwọn human rights yìí sọ, àwọn ọmọ àlè Yíbò, torí pé ọmọ àlè ni màá parákùnrin tó sọ̀rọ̀ yìí, tó fi hàn gẹ́gẹ́ bíi pé ọ̀gá lòun jẹ́ nínú àwọn human rights. Bẹ́ẹ̀ ni ìdí tí mo fi sọ pé ọmọ àlè ló jẹ́ ni pé ṣé ilẹ̀ Yorùbá ó papọ̀ mọ́lẹ̀ Yíbò? Ìbéèrè ni o, ẹ jẹ́ á jọ béèrè lọ́wọ́ ara wa. Ṣẹlẹ̀ Yorùbá ó papọ̀ mọ́lẹ̀ Yíbò àbí ilẹ̀ Yíbò ó papọ̀ mọ́lẹ̀ Haúsá? Torí pé ohun tí ò bá yé èèyàn, ó yẹ ká béèrè lọ́wọ́ ara wa. Ìgbà tí bàbá wa olóyè Mọ́jàsọ́lá ń béèrè fún ẹ̀tọ́ ààbò, fún ètò ààbò, kò dá sọ pé ètò ààbò tóun fẹ́ gbà yìí, kò sọ pé ilẹ̀ Nàìjíríà lápapọ̀. Bàbá wa olóyè Mọ́jàsọ́lá kò sọ pé ètò ààbò tóun fẹ́ kí Tinubu gbélé òun lọ́wọ́ yìí, kò sọ pé ilẹ̀ Haúsá lòun fẹ́ mọ́ ṣètò ààbò lé lórí. Bẹ́ẹ̀ ni bàbá wa Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, wọn ò sọ pé ilẹ̀ Yíbò iná ni àwọn fẹ́ mọ́ ṣètò ààbò lé lórí. Nígbà tí wọ́n yànnàná ọ̀rọ̀ wọn, wọ́n yànnàná rẹ̀ pé ilẹ̀ káàárọ̀ oòjíire, ilẹ̀ Yorùbá, níbi tí Yorùbá ń jẹ, níbi tí Yorùbá ń mu, níbi tí Elédùà tó dárin Yorùbá sí, ibẹ̀ ni bàbá wa ń tọrọ ètò ààbò fún. Tó ẹ̀yin human rights, ìbéèrè mi wá rèé lọ́dọ̀ yín o: bó o ló ṣe wá jẹ́ tó fi wá dogun àtakò? Bó o ló ṣe jẹ́ tó fi dogun àtakò? Ó fi hàn pé ẹ̀yin human rights yìí, mi ò mọ iye ẹ̀yin tẹ́ ẹ lè wà ń bẹ̀, bẹ́ẹ̀ ṣe lè pọ̀ tó, ẹ̀yin gangan ni bandit tí ń yọ wá lẹ́nu ńlẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ̀yin human rights wọ̀nyí, ẹ̀yin ni bandit tó ń yọ wá lẹ́nu nílẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ̀yin ni Fúlàní, ẹ̀yin lágbódegbà fáwọn Fúlàní agbénipa. Bí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ló kan ẹ̀yin human rights pẹ̀lú, kí ló kan ọmọ Yíbò tó kan ọmọ Haúsá pẹ̀lú ilẹ̀ káàárọ̀ oòjíire, pẹ̀lú ilẹ̀ Yorùbá? Bílẹ̀ Yorùbá ò bá wọ̀ fún yín láti gbé mọ́, tẹ́ mọ̀ pé ètò ààbò tí bàbá wa Mọ́jàsọ́lá fẹ́ gbà yìí yóò yọ yín lẹ́nu àbí yóò tú àṣírí yín, ń bá dáa kẹ́ ẹ tètè fẹsẹ̀, kẹ́ ẹ tètè pẹ̀yìndà, kẹ́ ẹ palẹ̀ mọ́, Kò ńlẹ̀ kóòtù òjíire, bẹ́ẹ̀ bá nílẹ̀ ńlẹ̀ kóòtù òjíire, ìmọ̀ràn mi sì yín rèé: bẹ́ẹ̀ bá ṣe jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ forí fọ́lẹ́, tẹ forí fọ́pọ́n, tẹ forí jágbé àgbọ́n, ẹ wò ó, àgbọ́n tà yín. Torí pé àkókò tá a wà yìí, ọmọ Yorùbá náà ti gbọ́n, àwọn ọmọ Yorùbá ti gbọ́n. Ọmọ Yorùbá tí ò bá tí ì gbọ́n ni ó ti àkókò yìí, ó yẹ kóun náà lè rò pé àṣé lóòótọ́ ni ohun tí bàbá wa Mọ́jàsọ́lá tó ń jà fún, àṣé lóòótọ́ ni. Ó kàn jẹ́ pé ìgbésẹ̀ tẹ́ ẹ gbé yìí, ó jẹ́ ìgbésẹ̀ tí mo rí i pé ó tún dáa díẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, torí pé ìgbésẹ̀ yìí ó fi hàn pé lóòótọ́ àti lódodo náà ni bàbá wa Bọ́lá Ahmed Tinubu ló fẹ́ ṣe ètò yìí, tó sì fẹ́ gbé ètò ààbò lé bàbá wa Mọ́jàsọ́lá lọ́wọ́. Kì í sọ̀rọ̀ ẹnu lásán nù, torí ibi tí èèyàn bá ti ń béèrè béèrè, tí èèyàn bá ti ń béèrè fún nǹkan, tí èèyàn bá ti rí alátakò ń bẹ̀, ó fi hàn pé irú nǹkan bẹ́ẹ̀ tó jẹ́rú àwọn nǹkan báwọn yìí, irọ́ máa ń pọ̀ ńbẹ̀ díẹ̀, irọ́ lè wà ńbẹ̀. Ṣùgbọ́n eléyìí ó fi hàn pé òdodo pọ́nbélé náà ni ètò ààbò tí à ń pè ní Ìrù Ẹkùn Security Network tí bàbá wa Mọ́jàsọ́lá tó fẹ́ gbà lọ́wọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ó fi hàn pé òtítọ́ àti òdodo náà ni ètò ààbò yìí. Bí ò bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ̀yin wèrè kí ò ní jáde ní ìsìn kẹsàn pé ẹ̀yin ṣe àtakò, ẹ̀yin dìgbòlugi. Ẹ wá dá mi lóhùn, ẹ̀yin woman rights, ọmọ Yíbò tó sọ̀rọ̀, ẹ má bínú, ẹ̀yin àgbàlẹ̀ mọ́ sọ pé ọmọ òṣè ní kókùmọ̀ báyà ẹ̀, ọmọ òṣè náà ní kókùmọ̀ báyà ẹ̀. Ṣé ńlẹ̀ kóòtù òjíire à ń béèrè fún ètò ààbò, ó papọ̀ mọ́lẹ̀ Yíbò níbí? Ṣé ńlẹ̀ Yíbò ẹ ò ní ètò ààbò lọ́dọ̀ yín bẹ̀ ni? Ìbéèrè mi nìyẹn o lórí ètò yìí lálẹ́ yìí. Ṣé ẹ ò lé ètò ààbò níbẹ̀, àbílẹ̀ Haúsá ni ò sí? Bí ò bá wá sí, ẹ̀yin náà ẹ gbégbèsè, ẹ kẹlẹ̀kùn bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ gbégbèsè pé kó fún yín létò ààbò nílẹ̀ Yíbò yín bẹ̀. Ẹ̀yin ọmọ Haúsá, ẹ̀yin náà ẹ kẹlẹ̀kùn sí bàbá Tinubu, ẹni ó fún yín létò ààbò nílẹ̀ yín bẹ̀. Ẹ sì lè mọ ṣe kíni, ẹ lè mọ gbé ìgbé ayé ìgbádùn, ìgbé ayé ìrọ̀rùn. Ṣùgbọ́n ẹ wá rí i pé ọmọ Yorùbá, ojú òpó ti ṣí o, ojú ti là, àti ríkùn àṣebí báyìí. Ó fi hàn pé kì í ṣe àwọn báńdíìtì tá à ń pè ní Fúlàní nìkan náà ni wọ́n ń yọlẹ̀ kóòtù òjíire lẹ́nu. Àṣírí yín ti tú láti pàṣẹ àtẹ̀jíṣẹ́ tẹ́ ẹ fi ránṣẹ́ yìí, àtẹ̀jáde tẹ́ ẹ tẹ̀jáde nípa bàbá wa olóyè Mọ́jàsọ́lá. Ó fi hàn pé àṣírí yín ti tú pé ẹ̀yin gangan ni báńdíìtì, ẹ̀yin human rights tẹ́ ẹ lè gba àwọn ọmọ tí wọ́n wà lákàtà àwọn ajínigbé sílẹ̀, yàtọ̀ sáwọn ọmọ àìmọyemọye tó wà lákàtà àwọn ajínigbé. Ibà wọn tí wọ́n jí gbé lẹ́kìtì nílé ìjọsìn Ọlọ́run látọjọ́ yìí tí wọ́n ti kó wọn, wọ́n mọ̀ ńbẹ́ńbẹ́, wọn mọ̀ tí ì jáde. Ẹ̀yin human rights tẹnu yìí ń jà fẹ́tọ̀ ọmọ ènìyàn, kí ni ìgbésẹ̀ yín lórí ẹ̀? Àwa rí akọni tó ní òun ṣetán kíjọba fóun lóore ọ̀fẹ́, kó fóun láàyè, kó fóun léètò ààbò, kó gbé e léun lọ́wọ́, kóun kojú àwọn kọ̀lọ̀rọ̀sí wọ̀nyí. Ẹ̀yin kan tún wá ń jáde, ẹ pera yín ní human rights. Right wo wèrè wo lẹ́ní? Human rights wèrè wo lẹ́ ń jẹ́? Ẹ̀yin afọ́fúngbẹ́mu, òpònú ayéradà, ẹ̀yin oúnjẹ kújẹ olè. Bẹ́ẹ̀ bá forí fọ́lẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tẹ́ ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹ mọ̀jà parọ́ tàn yín jẹ. Ilẹ̀ kóòtù òjíire yóò gba ètò ààbò lọ́dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kò sì ní yẹ̀ lẹ́yìn olóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, òun náà ni wọ́n á sì gbélé lọ́wọ́. Ẹ̀yin èèyàn mi, Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá tẹ́ ń darapọ̀ mọ́ ètò lásàálẹ̀ yìí, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ bá ń pín ètò yìí kó tiẹ̀ dí ọ̀dọ̀ olórí burúkú èyí tó sọ̀rọ̀, olórí burúkú ọmọ ṣàǹfààní tó ní kílẹ̀ kóòtù òjíire kó gbé sínú oko, kó gbé sínú ogun àwọn Fúlàní, káwọn Fúlàní lè bá àgbá ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́, káwọn báńdíìtì lè jogun lẹ̀ kóòtù òjíire. Kà á dáa fún yín bí tẹ́ wà, ẹ̀yin oúnjẹ kújẹ wọ̀nyí. Ó wá dùn mí púpọ̀ torí pé mo wà lórí ẹ̀rọ ayélujára látòórọ̀, mò ń wò ó pé bóyá àwọn mídíà lóríṣiríṣi, àwọn ìkànnì tó kù bíi tiléeṣẹ́ Kóìkí yìí, àwọn náà ó tún jáde láti fèsì lé ọ̀rọ̀ yìí àbí láti jà fún bàbá wa Mọ́jàsọ́lá, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa a ò ṣe kíni, a ò jáde. Àwọn nǹkan tí ò yẹ ká sọ̀rọ̀ lé lórí náà lọ̀pọ̀lọpọ̀ a máa gbé. Ẹ mọ́ bínú, torí bó ṣe ká mi lára sí náà ni mo ṣe ń rí i pé ohun tó ń ṣẹlẹ̀ yìí ó ti fojú hàn pé àwọn ọmọ Yíbò gangan fúnra wọn, ọ̀tá Yorùbá ni wọ́n, ọ̀tá ìran Yorùbá náà làwọn ọmọ Yíbò. Bí wọn bá wá jẹ́ ọ̀tá ìran Yorùbá, níbo lolórí burúkú ó ti wá jáde? Olórí burúkú mọ́ṣàǹfààní tí ò ní jèrè àwọn ọmọ sóun gbàdúrà pé káwọn ọmọ òun wà lákàtà àwọn ajínigbé látọjọ́ yìí. Tóun bá gbàdúrà bẹ́ẹ̀ pé káwọn ọmọ òun wà lákàtà àwọn ajínigbé, káwọn ajínigbé kí wọ́n ṣílẹ̀kùn fún wọn, kí wọ́n á kó wọn àtàwọn ọmọ ẹ̀, kí wọ́n kó wọn lọ nú igbó. Ẹ wo bàbá òun bàbá, ó dágbére ńlé fúnyàwó àtọmọ pòun lọ iléèwé, àlọ́ la rí àwòrán bọ̀ mọ́. Ìgbà tá a padà mọ́ rí bàbá òun bàbá, tíyàwó rẹ̀ ọmọ rí, táwọn ọmọ tó kù fún ọmọ rí, wọ́n rí i pé wọ́n gbé ọ̀bẹ dú u lọ́rùn, wọ́n dù ú bí ẹran. Ẹ̀yin kẹ́ wá pera yín ní woman rights nígbà táwọn bandits ò tí ì gbọ́bẹ lé ọ lọ́rùn. Ẹ̀yin wèrè dàdàǹgọ́ ní. Ẹ lọ jáwọ́ kò nínú ìwà burúkú, ìwà tí ò da náà lẹ́ ń hù. Ìdùnnú yín ló jẹ́ kí bandit mọ gbé ọ̀bẹ léèyàn lọ́rùn kó sọ ọ́ dẹran ẹléyá àbí kó sọ ọ́ dadìẹ, kó sọ ọ́ dewúrẹ́. Ó jẹ́ dùnnú ẹ̀yin woman rights. Right tẹ́ ń sọ yìí, ẹ lọ pa ókọ yín dà, ẹ lọ pa ókọ tẹ́ ń jẹ́, ẹ lọ pa á dà. Ẹ ò jẹ́ woman right kankan, woman bandit lẹ jẹ́, woman bandit, woman Fúlàní, woman ajínigbé. Ẹ̀yin wèrè. Àwárí akọni tó dìde fúnlẹ̀ kóòtù òjíire, ẹ wá ń takò ó, ẹni kò tọ́ sí i, kí wọ́n mọ̀ gbé e fún un, kà á dáa fún yín bí tẹ́ ẹ wà. Ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ yín, ká tiẹ̀ wá sọ pé ẹ̀yin woman rights yìí, ẹ̀yin lẹ tiẹ̀ wá ní iléèwé tẹ́ ẹ dá léèwé lẹ̀, táwọn ajínigbé wá dé tí wọ́n á kó àwọn ọmọ yín léèwé, ṣé ẹ mọ̀ sọ pé woman rights náà lẹ́wà, ẹni tó bá fẹ́ gbà yín lẹ̀hún kò bọ́lọ̀ débẹ̀? Ǹbá yín wí, ìbá àwọn ọmọ tí yín wà nílùú òyìnbó, wọ́n wà bí wọ́n ń gba AC sórí, àbí? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, àkókò nìyí bẹ ẹ̀yin tẹ́ ẹ ti sùn tẹ́ ẹ tí ì jí. Àtẹ̀jíṣẹ́ tí bàbá yìí gbé jáde yìí pẹ̀lú àwòrán bàbá wa Mọ́jàsọ́lá yìí, ó yẹ kó ta yín jí. Ó yẹ kẹ́yìn ọmọ kóòtù òjíire kẹ́ mọ̀ pé inú ewu ńlá la wà, inú ewu gidi náà lọmọ kóòtù òjíire wà, inú ewu la wà o. Kódà ọmọ Yorùbá tó bá ní Yíbò lọ́rẹ̀ẹ́, mọ́ ṣàfira kó tètè mọ́ palẹ̀ ara rẹ mọ́ kò lẹ́gbẹ̀ẹ́ wọn. Kódà bọ́ bá ń gbénú ilé rẹ gẹ́, tó bá rẹ́ǹtì ilé lọ́dọ̀ rẹ, ìbá dáa látòkòkò yìí lórí ohun tá à ń rí yìí, ìbá dáa pé Kó o tètè fọwọ́ rẹ lé e jáde kó ń bẹ̀ kó tó di pé yóò lé ọ jáde kó nú ilé rẹ, torí pé àwọn eléyìí wọ́n gbalé mọ́ lé lọ́wọ́. Àwọn human rights tí wọ́n pera human rights yìí, wọ́n gba ilé mọ́ wọn nílé lọ́wọ́. Wo nílé ọba dèrò òde. Ẹ wò ó, a ò ní gbara wa lákòókò. Ẹ jẹ́ ń tún sáré, ẹ jẹ́ ń kúrò lọ́dọ̀ tiwọn, wọ́n tún padà sọ́dọ̀ wọn láìpẹ́. Lórí ayélujára, à ń rí àwọn fọ́nrán kan tí wọ́n sì ń sọ pé wọ́n ti tú àwọn ọmọ wọ̀nyí sílẹ̀, àwọn kú oríire, àwọn kú oríire. Gbogbo àwọn ẹ̀yin tẹ̀ ń hùrú wà báyìí, ìbá dáa kẹ́ ẹ lọ jáwọ́. Ẹ mọ́ torí ohun tẹ́ ẹ jẹ kẹ́ ẹ wá fi ba ohun tó ń da jẹ́. Àwọn ọmọ ọlọ́mọ ń bẹ lákàtà àwọn ajínigbé látọjọ́ yìí, wọn ò tí ì fi wọ́n lẹ̀ o. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ mọ kún fún àdúà lóòrèkóòrè, lọ́sàn-án, lálẹ́, lóòórọ̀. Ẹ jẹ́ mọ gbàdúà kélédùà kó bá wa tú àwọn ọmọ yìí lẹ̀. Àwọn ọmọ yìí sì wà ń bẹ̀. Irọ́ ní jẹ́ bẹ́ẹ̀ pé wọ́n ti tú wọn lẹ̀. Wọn ò tí ì tú àwọn ọmọ yìí lẹ̀. Ìyẹn jẹ́ nǹkan àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ mú wá fún wa pé lórí iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep, pé irọ́ náà la bá ń bẹ̀ ní pé wọ́n tú àwọn ọmọ lẹ̀, wọn ò tú wọn lẹ̀ o. Àwọn kan tún ń béèrè ìbéèrè wípé ṣé bàbá tó wà lójú amóhùnmáwòrán yìí tí wọ́n gbé ọ̀bẹ lé lọ́rùn, òun ni wọ́n dún, òun ni wọ́n sìnkú ẹ̀ lọ́jọ́ àná tí wọ́n bò mọ́lẹ̀ níbi tí wọ́n ti ṣe ìsìn kẹyìn? Bàbá yìí kọ́ o, kìí ṣe bàbá yìí òun kọ́, torí pé kìí ṣe bàbá yìí nìkan ni tíṣà tó wà ńbẹ̀. Àwọn tíṣà míì náà wà táwọn báńdíìtì pa. Ara kan lára àwọn tí àwọn báńdíìtì pa níléèwé tí wọ́n tiẹ̀ tí wọnú igbó iná ni bàbá tẹ̀ rí tí wọ́n gbé òkú rẹ̀ lánàá, tí wọ́n sì ń ṣe ìṣèkẹyìn fún, tí wọ́n sì sìn dágbére fún un. Eléyìí la fẹ́ kí a jọ mọ̀ gbogbo wa pé fún àwa tá à ń béèrè pé ṣé wọ́n ti rìlíìsì òkú bàbá yìí ni, àbí bò ni wọ́n ṣe wá gbé e wá tí wọ́n fi wá ń sìnkú. Ẹlòmíín béèrè pé sáwọn báńdíìtì náà ló gbé wá sáàrin ìlú padà ni, àbáwọn èèyàn náà ló lọ gbé wọn ní inú igbó. Rárá o, bàbá yìí sì wà ń bẹ̀. Kódà àwọn ọlọ́dẹ táwọn náà lọ sí nígbà tí wọ́n lọ wò wọ́n, tí wọ́n lọ káwọn lọ gbà wọ́n mọ́ kalẹ̀, àwọn náà bẹ́ńbẹ̀, wọn ò tí ì rí wọn gbé jáde. Wọn ò tí ì rí wọn gbé jáde o. Ẹ̀yin èèyàn wa, ìdí nìyí tá a fi ń sọ fún wa pé ẹ jẹ́ á mọ̀ wádìí ohun gbogbo dájú, ká sì di èyí tí ń ṣe òtítọ́ mú, ká mọ̀ torí ohun tá a jẹ ká fi wá ba ohun tó ń dára á jẹ́. Àdúà iná lọ̀rọ̀ wa kù. Àwa aládùá, mo kí yín o. Bákan náà mo tún kí gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn Kristi lóòrèkóòrè, nígbàkúìgbà bí ẹ ṣe ń pòrí oríire local government, pàápàá jùlọ nílùú Ẹ̀síẹ̀lẹ̀ àti Yáwọ́ta, láti lè máa fi àdúrà jagun, láti gbàdúrà sí Elédùmarè fún ìtúsílẹ̀ àwọn ọmọ wọ̀nyí. Àbí àwa tá a wà nílé ìjọsìn wa, àwa àáfàá, àwa bàbá wa oníṣẹ̀ṣe, àdúpẹ́ lọ́wọ́ yín. Àgbàtì àdúrà kò ní yáwájú ẹnì kọ̀ọ̀kan yín o. Iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep, ó ń kí yín pé ẹ ṣé púpọ̀, ẹ túnbọ̀ àtẹ̀síwájú sí i nínú àdúrà tẹ́ ń gbà. Ẹ̀yin bàbá, ẹ̀yin ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ẹ̀yin ẹlẹ́sìn mùsùlùmí, ẹ̀yin bàbá wa àbáláyé, a tún fẹ́ kẹ́ ẹ bá wa fi àdúrà kún àdúrà yín fún àwọn olórí burúkú tí wọ́n pera wọn ní human rights yìí, àwọn tí wọ́n ní ọmọ Yorùbá ò ní bọ́ kúrò lóko ẹrú, tí wọ́n là ní bọ́ kúrò nínú oko àwọn ajínigbé, torí pé ohun tí wọ́n ń sọ nìhun, àrokò tí wọ́n pa, àrokò pé ká mọ́ bá a bọ́ kúrò lóko wàhálà ń dààmú náà làrokò tí wọ́n ń pa yìí.
Àwa fẹ́ kẹ́ ẹ mọ́ fi àdúrà rìn àwọn náà lọ́wọ́ kọ́lọ́hún yí wọn lọ́kàn padà. Bí wọ́n bá wá kọ̀ tí wọ́n láwọn ò yí padà, kò sí ohun tílẹ̀ ń gbé sí tílẹ̀ dúró ṣe tẹ́lẹ̀. Kí ni ilẹ̀ wà fún? Ju kókó gbèyàn ẹ̀mí náà lọ. Ẹ bá wa gbàdúrà, ẹ bá wa bi Elédùà, ẹ bá wa bẹ ilẹ̀ kó palẹ̀ gbogbo àwọn human rights tí wọ́n pera wọn ní human rights yìí mọ́, àwọn ọ̀tá alẹ́ kóòtù òjíire wọ̀nyí tí wọ́n lọ́mọ Adéyẹmọ ò ní gba ìran rẹ̀ kalẹ̀. Wọ́n gbógun títí láyé Buhari. Àwọn human rights yìí, àṣírí yín tú nìwọ̀n, àṣírí yín ti tú. Ó fi hàn pé láyé ìgbà Buhari gangan tí ẹ fi ń lépa olóyè, iṣẹ́ ọwọ́ yín ni ẹ̀yin náà wà ń bẹ̀. Kò yẹ̀ lẹ́yìn yín tó fi dèrò Kútọ́nù tẹ́ fi ní kọ́ mọ́ wọlé wá mọ́. Kò yẹ̀ lẹ́yìn yín, ẹ̀yin wèrè. Díẹ̀díẹ̀ làṣírí yín ọmọ tú. Mo kàn fẹ́ rọ gbogbo àwọn ọmọ kóòtù òjíire, pàápàá jùlọ àwa tá à ń wà lórí social media, ohun tó yẹ ká tiẹ̀ mọ gbé lákòókò yìí, tó yẹ ká mọ sọ̀rọ̀ lé lórí, òun náà ló délẹ̀ yìí. Ohun tó yẹ kí gbogbo wọn mọ jọ sọ̀rọ̀ lé lórí ló délẹ̀ yìí. Ah, ọmọ Yorùbá o, ẹ jẹ́ á ronú o, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú. Ó fi hàn pé kì í ṣàwọn báńdíìtì, àwọn Fúlàní, kì í ṣe Gúnmi nìkan ló fẹ́ gbalẹ̀ wa. Àwọn ọmọ Yíbò náà fẹ́ gbalẹ̀. Ilẹ̀ Yorùbá dùn mọ́ wọn lẹ́nu. Mi ì sì rí wọn bá wí. Ṣé ilẹ̀ tọ́lọ́hún tò wọ́n sí sóṣù èso rere fún wọn ni? Tó bá ṣèso rere fún wọn, bí báwọn náà ó dúró lórí ilẹ̀ wọn. Ṣùgbọ́n gbà tí ó ṣòṣe rere fún wọn náà ni wọ́n fi ń wá ilẹ̀ ńlẹ̀ kí. Àṣírí yín ti tú. Ẹ tún wá wò ó, ẹ tún wo Gúnmi. Àwọn ọmọ Yorùbá tó yẹ kọjá mọ̀, tó yẹ kí gbogbo ó ti mọ̀ pé àṣé lóòótọ́ àti lódodo iná làwọn báńdíìtì yìí ni wọ́n ní aláfẹ̀yìntì tó sì nípọn tó gbé pọ́n lé ni. Ẹgbẹ́ ohun tí Gúnmi sọ lórí àwọn báńdíìtì, lórí àwọn Fúlàní. Ẹ fún wọn nílẹ̀. Ẹ mọ́ gbàgbé pé ọ̀rọ̀ ilẹ̀ yìí, Buhari náà ti sọ ńgbà tóun náà wà láyé lọ́jọ́ ayé ẹ̀ ní pé kílẹ̀ Nàìjíríà kó fáwọn Fúlàní nílẹ̀, kí wọ́n mọ̀ fi sin ẹran wọn, tó mọ̀ fi dáko, àbí kí wọ́n mọ̀ fi da ẹran wọn sí mi táwọn ẹran wọn mọ̀ jẹ. Nílẹ̀ Yorùbá wọn wá ti ní wọ́n fún wọn lẹ̀. Ilẹ̀ òsínlẹ̀ Haúsá, ẹ̀yin human rights, ilẹ̀ òsínlẹ̀ Yíbò tẹ́ ẹ lè fáwọn báńdíìtì kí wọ́n mọ̀ fi sin mọ̀ọ́lù. Ẹ̀yin wèrè. Ẹ gbọ́ ìtàn àwọn bàbá wa kan. Ọ̀rẹ́ méjì ni wọ́n o. Ọ̀rẹ́ méjì náà làwọn bàbá yìí. Àwọn méjèèjì wọ́n wá ń dáko. Báwọn méjèèjì ṣe ń dáko, oko àwọn méjèèjì iná ló sì ń dára pọ̀, nǹkan ọ̀gbìn wọn sì ń jáde dáadáa. Ṣùgbọ́n bàbá kìíní, òun ó lọ́nú oko tán, tó bá lọ rí oko yóò ṣiṣẹ́, bó bá darí dé yóò gbéṣu kaná. Ẹnì kejì tó jẹ́ ọ̀rẹ́, òun náà lọ́nú oko tiẹ̀, èyí tóun náà fi wá gbéṣu kaná, tóun náà fi jẹyán níbùdó rẹ̀, yóò tọ̀ bàbá kejì lọ ni. Ó ti mọ àkókò tí bàbá yìí mọ́ ń gbéṣu kaná. Tó bá ti wá gbọ́ pé bàbá yìí ń fi odó lu odó, yóò gbéra sọ, ó di ibùdó lọ́dọ̀ bàbá kejì yìí. Bọ́bá wa ti wá débẹ̀, yóò jókòó pa, yóò mọ gba fàájì, wọ́n mọ fọ̀rọ̀ jómi toro ọ̀rọ̀ tí bàbá yìí yóò fi gún iyán yìí tán, wọ́n jọ jẹ́. Bẹ́ẹ̀ jọ́ kejì, Jọ́ kẹta, gbogbo ọjọ́ náà ni bàbá yìí ń ṣe bẹ́ẹ̀. Nígbò wá dọjọ́ kan, bàbá tí ń gúnyán yìí, òun náà wá ronú pé, à ṣé òun gọ̀ ni àbóhun dìdìrìn? Àwọn jọ ń dáko ni. Àwọn méjèèjì jọ ń dáko ni. Níbo lòun kó iṣu tiẹ̀ lọ tó ń kórè oko ẹ̀ lọ? Òun ò fijọ́ kan kóun ò fijọ́ pé òun gúnyán lábà òun, kóun wá lọ bẹ̀ káwọn jọ lọ jiyán lọ́dọ̀ rẹ̀. Ó wá dijọ́ kan, àwọn méjì wá lọ́nú oko. Wọ́n ṣiṣẹ́ ṣiṣẹ́ látòórọ̀. Ó wá dọwọ́ lẹ́sú tí wọ́n padà síbùdó. Àwọn méjèèjì padà. Bàbá tó mọ gúnyán dáadáa yìí, ó wá bọ́ sínú ahéré, ó kógi jọ láàrò, ó gbé kòkò kaná, ó wá kókúta sínú ẹ̀, ó wá dè é pa, ó wá ń kóná mọ́ òkúta yìí. Bàbá kejì tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀, ó ti rí i pé àkókò tó yẹ kí ọ̀rẹ́ òun ti dáná, kóun ti mọ gbọ́rọ̀ odó yán. Ó gbéra, ó lọ ahéré bàbá kejì tó ń jẹ́ ọ̀rẹ́ rẹ̀ tó ń gúnyán yìí. Ńgbò ó débẹ̀, ó jókòó bí ṣe mọ̀ ń jókòó lábẹ́ igi. Ńgbò yá, ó rí i pé iṣu ò jiná, iṣu ò jiná. Kí bàbá yìí sọṣu lórí iná kó dà sínú odó, kò sọṣu kalẹ̀. Ó tún gbéra, ó ṣe bí aláǹtọ̀ bí pẹ́ ńlọ ń ṣẹ̀yọ́. Ìyẹn bàbá tí òun èégún yẹ̀wùn ni o. Ó ṣe bí kánínà ń ṣẹ̀yọ́. Ó dìde, ó lọ. Ó pẹ́ díẹ̀, ó tún padà bọ̀. Bó wá ń ṣe padà bọ̀ ló wá forin sẹ́nu. Ẹ wá bi mí pé irú orin wo ló fi sẹ́nu. Ó ní mò ń tọ́ wèrè lọ. Bàbá àtọ̀hún, èyí tó mọ́ ń gúnyán dáadáa tó gbéṣu kaná. Ó ní ìdáhùn tí bàbá yẹn ní ò dá lóhùn. Ó ní wèrè ní ọkọ̀, wèrè lọ́gbọ́n. Mò ń tọ́ wèrè lọ. Bàbá oníyán náà sọ pé wèrè ní ọkọ̀, wèrè lọ́gbọ́n. Ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá mi, ṣe é bínú pé mò ń sọ̀tàn? Ṣe é rí tàn yìí? Mo fẹ́ ká mú nǹkan kan bẹ̀ ni. Bàbá kejì tí ó lọ ṣẹ̀yọ́ tí ń kọrin yìí, ó fẹ́ẹ́ dí ahéré, kò dáhéré tán. Bàbá oníyán òun gbé iṣu rẹ̀, ó da iyán òkúta tó gbé kaná, ó dà sínú odó, ó wá ń gún pò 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 bí ó ṣe ń gbàgún ní gún pò pò pò. Bàbá àtọ̀hún sì ń bọ̀, ó ti rò pé ah, bàbá yìí ti ń gúnyán. Ó wá ní òun ó tún wá forin bọnu pé mò ń tọ́ wèrè lọ. Bàbá àtọ̀hún náà ní wèrè ní ọkọ̀, wèrè lọ́gbọ́n. Mò ń tọ́ wèrè lọ, wèrè ní ọkọ̀, wèrè lọ́gbọ́n. Arákùnrin tá à ń sọ pé bàbá yìí tóun mọ́ ń gbéṣu tiẹ̀ pamọ́ tí ń kọrin yìí kò tètè rìn dáadáa kó tètè débùdó. Ó fẹ́ kí bàbá yìí gúnyán tán kó wá kó iyán sínú gbá bí wọ́n ṣe mọ̀ ń ṣe náà ló rò pé bẹ́ẹ̀ ni bàbá yìí ń gúnyán ni. Kò mọ̀ pé bàbá yìí ò gúnyán. Nígbà bàbá ò ṣe kùsàkùsàkùsà bí wọ́n ṣe ń ṣe tán, ó kó gbogbo òkúta, ó kó sínú igbá, ó wá fi gbá ìkejì, ó fi dé e lórí. Ó bomi sínú àwo tí wọ́n fi ń jẹun, ó dé e kalẹ̀ ńbẹ̀. Bàbá àtọ̀hún náà dé. Ìgbà tí wọ́n ṣì gbá, ó ti rò pé yẹn ló wà ńbẹ̀, òkúta ló bá nù gbá o. Ah, ọ̀rẹ́ wa, kí ló dé tó fi hurú èléyìí tó fi ṣìwà báyìí? Òkúta báwo? Ah, bàbá náà bá lahùn pé sóhun nìkan lòun ń dáko ni, báwọn jọ ń dáko ni. Mi báwọn jọ ń dáko ni. Ìwọ ń pa tiẹ̀ mọ́, Ọlọ́run ta tiẹ̀ ń lù ú. Òun wá fi tòun, òun jẹ́, ìwọ náà tún wá ń jẹ́ ń bẹ̀. Ó wá ronú ọjọ́ kan pé kájọ jẹ́. Kí mo fẹ́ ká fàyọ nínú ìtàn yìí, ẹ̀yin bàbá, ẹ̀yin mọ̀mọ́ tẹ̀ darapọ̀ mọ́ wa lórí ètò.
Òun ni pé sílẹ̀ Yíbò kò sílẹ̀ ńbẹ̀ ni, sílẹ̀ Yorùbá kò sílẹ̀ ńbẹ̀ ni, àbílẹ̀ Haúsá ni ò nílẹ̀, tó fi wá jẹ́ pé lórí ilẹ̀ Yorùbá náà ni àwọn méjèèjì náà wọ́n takú lé lórí, Yíbò àtàwùsá. Ṣé wàá mọ̀ pé ẹ̀yin Yíbò, ẹ̀yin Haúsá, ẹ ti kọ́ wèrè yín, ẹ ti fi kọ́ Yorùbá lọ́gbọ́n. Ìran Yorùbá náà ti gbọ́n, ìran Yorùbá ti jí lójú oorun. Bí Yorùbá bá tiẹ̀ sùn tẹ́lẹ̀, ẹ ti fi akọ wèrè yín, ẹ ti fi jí wọn dìde, àwọn náà ti gbọ́n. Ìdí nìyẹn tí wọ́n sọ pé wèrè ní ọkọ̀ wèrè lọ́gbọ́n. Ẹ̀yin woman rights, ẹ ti sọ̀kò sórí òrùlé. Onílé ọ̀jáde yóò fọhùn, òun lẹ̀ ń gbọ́ yìí. Èyí tó tún jù báyìí lọ, ẹ ó tún gbọ́. A ò ní gbà wá lákòókò torí pé ètò pọ̀ lálẹ́ yìí tí a ó tún mẹ́nubà fún wa. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, mo fẹ́ kẹ́ ẹ bá mi pín ètò yìí kó dé gbogbo ibi tó yẹ kó dé. Ẹ sì mọ́ gbàgbé àwọn ọmọ tó wà lákàtà àwọn báńdíìtì láti lè máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́, pàápàá jùlọ láti lè máa fi àdúrà ran gbogbo àwọn agbófinró, àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń gbìyànjú láti jáde láti lọ gbà àwọn ọmọ yìí. Bákan náà, ẹ má jẹ́ á gbàgbé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú àdúà, bàbá wa Bọ́lá Ahmed Tinubu nínú àdúà. Ẹ jẹ́ á máa fàdúà ran gbogbo wọn lọ́wọ́. Mo gbà á ládùúà pé àwọn ọmọ wa ò ní gbé sínú oko ìparun. Elédùmarè yóò gbà wọ́n jáde fún wa. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Ó ti rí bẹ́ẹ̀, kò mọ̀ yí padà kúrò láṣẹ ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ ṣé, mo kí oníyán, mo kí ọlọ́bẹ̀, mo kí àwọn tó pò ó pọ̀, mo sì kí ẹ̀yin tí ẹ farabalẹ̀ láti bá wa fi ìfẹ́ àti ayọ̀ jẹ́ nílé iṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep. A ò ní rí jù báyìí lọ fún ti àkókò yìí. Ó dìgbà.